Àwọn èèyàn pátá káàkiri àgbẹ̀tẹ̀ tí ń wò wá, àkókò àsìkò àgbélé àsìkò yìí sálàáfíà àrẹ̀kú àsìkò ọdún Kérésìmesì, àìsókù múra ọdún tuntun lágbára Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe. Ẹ wá mọ̀ pé nínú ìjọ God Liveth, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ́ bá ń gbáriwo, tẹ́ ń gbọ́lù, tẹ́ ń gbọ́jú, ẹ rí i pé à ń ṣe inú carnival wa, Christian carnival wa ọdọọdún, òun là ń ṣe lọ́wọ́. Akànní ká lo àǹfààní yẹn láti sáré bá wòlíì sọ̀rọ̀ nínú ọ́fíìsì wọn kó tó di pé wọ́n á tún padà sí ibi tí àwọn ogunlọ́gọ̀ àwọn èèyàn wà tí wọ́n ti wọ́ tàkì àgbáyé tí wọ́n ti wá wá ṣe ọdún Christian carnival. Ẹ̀yin náà ń gbọ́lù wòlíì, ká wá gbà lásìkò, ẹ bá súre fáwọn èèyàn ká tó wọlé ètò
Mo súre fún gbogbo ẹni tó ń gbọ́ mi, tó ń rí mi níbi gbogbo, kí Ọlọ́run kó wà pẹ̀lú yín. Ẹ adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ ràn wá lọ́wọ́ lórí Christian Carnival níbi gbogbo lókè òkun ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ ra màálù, tẹ́ ẹ send màálù, ẹ̀yin tẹ́ ṣáà ràn wá lọ́wọ́, tẹ́ gbówó ńláńláńlá fún wa pé kí gbogbo ẹ̀ kó ṣeé ṣe. Òun lẹ gbọ́ tá à ń ṣe yẹn, torí ọdọọdún ló yẹ pé láti Christmas títí di New Year la máa ń ṣe àjọ̀dún yẹn, ọjọ́ kan màálù kan, ọjọ́ kan màálù kan. Àní a lè dúpẹ́, lọ́jọ́ 7 la máa fi ń bọ́ gbogbo èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nínú ìjọ wa. A dúpẹ́ tẹ́ pé ọdún yìí ṣe é ṣe nírọ̀rùn. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí Ọlọ́run lò láti ràn wá lọ́wọ́. Lórúkọ Jésù, mo gbàdúrà, gbogbo yín tó bá fi gbogbo yá àmọ́dún, ihun tẹ́ ò expect ní ohun rẹ̀, ọ̀run á ṣe fún yín. Gbogbo bí tẹ́ ti ń wò mí, mo súre fún yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, àṣeyí ṣàmọ́dún. Ọdún tó ń bọ̀ yẹn, ọdún ayọ̀ ni. Ẹ mi ì ní pẹ́ lórí ọ̀rọ̀ rárá, ṣùgbọ́n ìwọ̀nba nǹkan tí mo fẹ́ sọ náà ni pé ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, gbẹ̀yìn tẹ́ dé láti abroad, ẹ màá sọ àdírẹ́sì ibi tẹ́ máa ti ṣe program ní 31st to first fún yín. Nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ní kí n ṣe àwọn candle kan. Àwọn candle yẹn, wọ́n pè ní destiny candle. Àwọn candle tó lè kó ògo jáde lọ́dún tó ń bọ̀. Ọdún tó ń bọ̀ ó lè fẹ́ tough lóòtítọ́ nínú orílẹ̀-èdè àbí níbikíbi tẹ́ bá wà, ṣùgbọ́n àwọn candle yìí, òun nìkan ni ní Nàìjíríà yìí. Gbogbo ẹni tó bá fẹ́ tán candle yẹn, 31st nìkan lè kàn. Àwọn èèyàn ti ń béèrè fún látàbújá, láti everywhere now. Candle yìí, nínú ìjọ wa la máa tàn ní 31st. Ẹ̀yin tẹ́ ní company tẹ́ fẹ́ kó lọ síwájú, ẹ̀yin tẹ́ fẹ́ fàyà, ẹ̀yin tẹ́ fẹ́ fọ́kọ, ihun tí wọ́n ti fi candle yẹn béèrè lọ́wọ́ ọdún lọ́dún kan, òun ló máa ṣiṣẹ́. Ọdún kan pété ló ń ṣiṣẹ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ sì láǹfààní láti lo candle yẹn fún January ending. Ẹ̀yin tẹ́ fẹ́ ká fẹ́ send ẹ̀ sí yín, tẹ́ ní company, tẹ́ ní kankan, gbogbo yín náà máa send. Ọ̀tọ̀ ní ti company, ọ̀tọ̀ ní tẹ̀yìn tinú lé tẹ́ fẹ́ kálàfíà wà nílé yín, ọ̀tọ̀ ní tẹ́ tó fẹ́ fọkọ, tó fẹ́ fàyà. Tẹ́ bá ti ń fẹ́, a máa send gbogbo ẹ̀ sí yín. Àdẹ̀ fi bá ṣe rẹ̀ máa lò, a máa sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa tán. Gbogbo ilé tó bá ti tẹ candle àbí ẹ̀dá tó bá ti tẹ candle yẹn, ọ̀run máa ṣe bọ́jẹ̀tì onítọ̀hún, ẹ̀mí máa visit inú ilé yẹn, wọn ò ní ṣe àṣìṣe. Ìdí tá a fi ń sọ nìyẹn, tọrọ Ọlọ́run sọ àsọtẹ́lẹ̀. Máa sọ díẹ̀ nínú àsọtẹ́lẹ̀ tí ọdún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò máa tough láti bẹ̀rẹ̀ ọdún. Àwọn ìjọba dẹ̀ máa jà, àwọn kan máa bá ìjọba jà ní February lọ́dún tó ń bọ̀ yìí. Ẹ̀rí bí Nàìjíríà ṣe máa le tó, ọ̀run máa gbà wá. Èmi gbàdúrà, ìjọba tó fẹ́ bájà, ọ̀run kó pa ogun yẹn lẹ́nu mọ́ in the name of Jesus. Ní July títí July, àwọn omi odò kan máa rọ̀ lórílẹ̀‐èdè àti lọ́pọ̀lọpọ̀ orílẹ̀‐èdè. Àwọn orílẹ̀‐èdè pàápàá tó yẹ pé snow yìnyín ló jábọ́, yìnyín yẹn máa ju ti gbogbo ọdún lọ, tó yẹ pé ó máa fẹ́ ba nǹkan jẹ́. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè yìí, ẹ̀yin ìjọba, ẹ̀yà gbọ́, ẹ lè tètè tún kọ́tà ṣe, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ilé ló jẹ́ pé ó máa wó, ọ̀pọ̀lọpọ̀ dúkìá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló máa lọ sí. Nítorí náà, ẹ tètè yà tún kọ́tà ṣe, kẹ́ẹ̀dẹ̀ máa kún fún àdúrà. Ọlọ́run sọ pé gbogbo àwọn oníṣòwò àti àwọn àgbẹ̀, wọ́n máa rí ajé jẹ. Ẹ̀mí kan máa sọ̀kalẹ̀, ó máa bá gbogbo àgbẹ̀ ṣiṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe nǹkan ọ̀gbìn pátápátá pátápátá, ẹ lè pè mí lórí fóònù. Gbogbo yín lè máa jèrè. Ẹ̀yin náà ní candle tí tẹ́ máa tàn tí gbogbo nǹkan á fi da. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, àwọn ẹ̀mí òkùnkùn sọ pé wọ́n máa pa àwọn ọ̀dọ́ kan lórílẹ̀‐èdè àti lágbàáyé lọ́dún tó ń bọ̀. Ní ìfẹ́ kó wà nínú ọ̀dọ́ tó máa pa. Wọ́n tó ń gbọ́rọ̀ mi, àwọn ẹ̀mí òkùnkùn fẹ́ wọnú àwọn èèyàn, wọ́n fẹ́ ṣe àwọn ọ̀dọ́ níkà. Ní ìfẹ́ kan ṣe é níkà, torí ẹ̀ gbogbo ètò ti wà fún gbogbo àwọn ọ̀dọ́. Ihun tí wọn náà máa ṣe, jẹ́ kí n sọ fún ẹ kó lè ṣe rere, káwọn ọmọ ẹ lè ṣe rere. Àwọn àsọtẹ́lẹ̀ díẹ̀ díẹ̀ tẹ́ máa gbọ́ nìyẹn. Ìlú méjì kan máa jagun, wọ́n máa fẹ́ bẹ̀rẹ̀ ogun lọ́dún tó ń bọ̀. Kọ́lọ́run jọ̀ọ́ kó bá a pa wọ́n lẹ́nu mọ́. Ẹ yẹ ká gbàdúrà lórí eléyìí. Ẹ ká gbàdúrà lórí Nàìjíríà fún nǹkan dúkìá tó máa lọ ní June, July. Ẹ ká gbàdúrà lórí àwọn ìjọba pẹ̀lú àwọn tó fẹ́ bá ìjọba jà, kọ́run kó fún wọn nísinmi. Mi nílẹ̀ pẹ́ púpọ̀ tó mo fẹ́ padà sórí pẹpẹ nínú ìjọ Ọlọ́run. Kólúwa kó dìde kó ràn yín lọ́wọ́, kí àlàáfíà Ọlọ́run kó ṣẹ́nu ayé yín. Ọdún yìí á ṣe láyọ̀, a ó tún ṣọdún tó ń bọ̀ láyọ̀. Ẹ ó tún máa gbọ́rọ̀ mi kọ́dún tó parí fún gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ọ̀rọ̀ wa dayọ̀.
Jésù Olúwa wa. Ìwọ tó ò tí ì gbọ́, máa bọ̀ báyìí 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 báyìí. Ojoojúmọ́ ní Christian Carnival ń lọ látago 11 àárọ̀ títí di aago 5 ìrọ̀lẹ́. Ṣùgbọ́n 31st, Ọlọ́run ní gbogbo ènìyàn kó gbàwẹ̀ nínú ìjọ wa. A ó break fún gbogbo èèyàn, wọ́n máa gbọ́njẹ fún gbogbo èèyàn láago 6 tí wọ́n máa jẹun. Lẹ́yìn yẹn, candle yìí, oníkálukú á bẹ̀rẹ̀ sí ra tiẹ̀. Oníkálukú candle yẹn náà máa tàn, náà máa fi ṣe rere. Ìwọ náà ó ṣe rere o. Jésù Olúwa wa, àmín. So bó ṣe jẹ́ nìyẹn lónìí. Kólúwa kó wà pẹ̀lú wa, a ó ṣọdún láyọ̀.
Àmín, àmín. Gbogbo ala máa sọdún ayọ̀, àní sọdún ìbànújẹ́. Ọ̀rọ̀ náà lẹ́gbẹ́ látẹnu wòlíì Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́run bẹ ti God Life Ministry tó wà ní Akíọdé nípìnlẹ̀ Èkó. Ìwọ náà tètè máa bọ̀ ní 31st, kó wá jẹ àǹfààní oore ìparí ọdún tí wàá fi rí àánú àti àṣeyọrí ṣe lọ́dún tuntun tá a fẹ́ mú yìí. Lágbára Ọlọ́run, ọdún tá a fẹ́ mú yìí, ọdún ayọ̀ ló máa jẹ́. Wòlíì, ká tó máa lọ, bá pe nọ́mbà yín fáwọn èèyàn.
Ẹ ó lè ka nọ́mbà mi: 070360387 and 3 07036038757, 07036038757 àti 09135642057, 09135642057.
Ẹ pè lẹ́ẹ̀kan sí, ẹ pè méjì lẹ́ẹ̀kan sí ká máa lọ.
07036038757 àti 09135642057. Àwọn nọ́mbà ayọ̀ nìyẹn. Máa pe nọ́mbà yẹn báyìí, máa direct ẹ bó ṣe máa débí ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọdé, Òjòdú Bágà, Lagos. Àti gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́rọ̀ nípa àsọtẹ́lẹ̀ ọdún yìí, ọdún tó ń bọ̀, gbogbo ẹ̀ náà lẹ máa máa rí. Ìtẹ́ bá dẹ̀ ti gbọ́ tó jẹ́ pé o fẹ́ pè mí nítorí ẹ̀, pè mí. Ọlọ́run á fi solution sí. Jésù Olúwa wa.
Àmín, àmín. Ọlọ́run àti solution sí ọ̀rọ̀ gbogbo ayé wa.
Àmín o.
Nọ́mbà ayọ̀ tiẹ̀ náà nìyẹn. Ìpín nọ́mbà yìí ẹ kí wọ́n náà rí arúgbà, torí pé ìwọ ni àṣeyọrí kàn lọ́dún tuntun bọ̀. Ire o, ó dàbọ̀.
Ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.